Alẹ́ pẹ̀pẹ̀, alẹ́ pẹ̀pẹ̀. Ṣé ẹ̀rẹ́gbẹ́ wa bí? Kẹ́ni máma ní àrùn nípìn. Ṣé ẹ̀rẹ́gbẹ́ wa bí o? Mọ̀nàfíkì àrùn nípìn. Ṣé ti rẹ́gbẹ́ lóyìn ládùn o? Ṣé ti rẹ́gbẹ́ lóyìn ládùn? Wọ́n ṣe ń dá kedukedu kedu tó ń dá gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ lójú aráyé. Wọ́n ṣe ń gbàsà Yorùbá gà sẹ́. Wọ́n ṣe ń kọ̀wọ́ ìbàjẹ́ láwùjọ adarí wọn. Ọmọ tó bá gbẹ́mú sí bàbá tó bí nínú. Ẹgbẹ́ lóyin ládùn àtọ̀ sójú ọ̀nà òye pèrègede. Olóye àwọn àgbà ẹgbẹ́ wọn kì í sì mọ̀dàrú láyé wọn. Àwọn àgbà ẹgbẹ́ pátápátá, àgbà tó tolé lẹ́gbẹ́ tàwa ní. Ẹni tó dá ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ o, aṣíwájú. Ìwọ olódò ọba o. Ẹni tó dá ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ o, aṣíwájú. Ìwọ olódò ọba o. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà sẹ́gbọ́n, kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà sẹ́gbọ́n. Ẹgbẹ́ lóyìn ládùn o, kò ní tú. Ẹgbẹ́ lóyìn ládùn